Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá, mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí o, a sì kú bójú ọjọ́ tìrí. Ọ̀dẹ̀ òdùn bí yóò kúkú dùn fún wa lágbára Olódùn ọba òkè. Ẹ jẹ́ máa fàsìkò yìí kí wa pé happy weekend gbogbo àwa tí a jọ ń gbáyé, tá a jọ wà láyé, tá a jọ wà láàyè, tá a jọ wà láyè rere. Èní náà ní í ṣe òpin ọ̀sẹ̀, á tún mú ọ̀sẹ̀ tuntun míì látọ̀la lọ lágbára Ọlọ́run. Ẹ tẹ́ bá ṣọ́ wa ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ rí i pé a ṣe àwọn iṣẹ́ kan níjọ́ Sunday. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a kì í ṣiṣẹ́ Sunday, àmọ́ a bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí, àṣiṣẹ́ kan ní Sunday. Nínú ẹ̀ la ti ṣe ètò kan tí wọ́n pè ní àgbéyẹ̀wò ìròyìn. Àgbéyẹ̀wò ìròyìn yìí, ó dúró fún àkójọpọ̀ gbogbo àkójọpọ̀ ìròyìn gan láti ẹ̀ pé àkójọpọ̀ gbogbo ohun tó ti ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó tán yìí, ọ̀sẹ̀ tá tó tán lénìí, látijọ́ Monday, Tuesday, Wednesday, Thursday, Friday di wá di Saturday ní, gbogbo ohun tó ṣẹlẹ̀, òun náà là ń pè ní àkójọpọ̀ ìròyìn. A fi ń ṣe àyẹ̀wò, a fi ń ṣe àgbéyẹ̀wò gbogbo ohun tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó tán yẹn ni. So lọ́la Sunday, lágbára Ọlọ́run, ẹ rí ètò yẹn wò. Òun ló máa ń kọ́kọ́ gorí channel wa, bó kànràn Ojúmọ́ Aláyọ̀ tẹ̀ máa ń wò. Àkójọpọ̀ àwọn ìròyìn, òun náà lẹ́ wò. Láti ọ̀sẹ̀ tó kọjá láti bẹ̀rẹ̀, a mọ̀ páwọn èèyàn wà wíà, òun náà la ṣe ní ká tún announce. Bákan náà ni pé èmi fúnra mi, bí iṣẹ́ méjì lẹ́rìí wò látọ̀dọ̀ mi lágbára Ọlọ́run. Ẹ kú ojú lọ́nà. Kí n tó máa bọ́ bá ètò mi lọ lónìí, mo tún fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá rere tẹ́ ẹ rí mi, tẹ́ ẹ mọ́ mi lójú. Yorùbá ní ẹni tó rí ni tó mọ́ ni lójú, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èèyàn kan ní òtí ẹ̀ wo bí tá a wà rárá tán àbádàn wa. Àìmọye àìmọye viewers mi, wọ́n subscribe kó channel mi, wọ́n kàn wò mí ni, kò dẹ̀ freak mi, torí pé gbogbo ibi tó tọ́ ọ̀rọ̀ bá ẹni ẹ máa ṣọ́ ṣọ́ọ̀ṣì tó bá dòtọ́ ọ̀rọ̀ ló lọ́nbẹ̀ kì í kún. Mọ́sálásí tó bá jẹ́ kí dóòtọ́ ọ̀rọ̀ ni wọ́n bára wọn sọ ń bẹ̀. Àwọn tẹ́ bá máa rí ń bẹ̀, àwọn tí ò ní nǹkan kan lọ́wọ́ lẹ́ẹ̀bà ń bẹ̀ tó pọ̀. Ẹ̀ lè fi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ní lárí tayé yìí, irú wọn ò, torí pé ara àwọn èèyàn wa kò tọrọ. Torí ẹ̀ náà ló ṣe jẹ́ pé channel mi, mo ti bá àwọn staff mi sọ̀rọ̀ pé ṣé ẹ ṣe tán láti tẹ̀lé mi? Ṣé ẹ ṣe tán láti wí pé kájà bá a bá ṣe lè jà fúnlẹ̀ Yorùbá, kájọ fi ohun wa yìí jagun fúnlẹ̀ Yorùbá, kádẹ̀ tá a dẹ̀ máa ṣàṣeyọrí? Àwọn staff mi làwọn ṣe tán. Ṣé owó tí à ń rí wọlé lóṣooṣù ní ká sọ́nsìn bó ṣe reduce tó? Ṣé views tá à ń rí ni? Ṣé èpè tẹ́lòmíì ṣẹ́ ni? Ṣọ́rọ̀ burúkú tẹ́lòmíì sọ? Ṣùgbọ́n èmi tí mo gbé ìgbésẹ̀, mo túmọ̀ ìgbésẹ̀ tí mo gbé. Ẹlòmíì tiẹ̀ sọ pé òun wá notice mi látọ̀dọ̀ Tinubu ni, ó fẹ́ kó rí ẹni. Ṣé Tinubu ráyè anybody? Kí irú mi lọ́hùn lọ́hùn, àwọn tọ́jọ́ campaign, tọ́jọ́ dààmú kiri, mélòó ló ti ráyè ẹnu wọn? Ẹni mélòó ló ti fún nípò? Àwa jẹ́ mi nílẹ̀ lẹ́ẹ̀bí àṣàyà mi á nílẹ̀ lẹ́ ẹ̀rùn abẹ́ ọ̀sọ́ jẹ́rú mi lọ́wọ́ kò sí tó kàn mí pẹ̀lú pórí mi kò rí mi. Èmi ṣe tèmi fún àǹfààní ọmọ Yorùbá ni. So oríṣiríṣi tó ń kéèyàn sọ kò kàn mí. Now, ohun tí mo fẹ́ fi ṣíde tòní, mo ti ń sọ ń pa ẹ̀ náà díẹ̀ ní tí mo fi bẹ̀rẹ̀ yìí. Mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá mi.
Wọ́n pè nìkan ní Yorùbá lì, Yorùbá lì, Yorùbá wá kọ LLY sí Yorùbá lì. Ah, ẹ ṣé o, mo gbóṣùbà fún yín gan. Àwọn náà kíní thanks yẹn wọ́n mú ní bàdà gan ni, wọ́n a máa ń rọ́wọ́ wọn dáadáa. Ẹ ṣé o, Yorùbá lì. Èmi ò mọ bí mo tún ṣe lè pè tí mo rí tẹ́ ẹ kọ sórí YouTube nìyẹn. Yorùbá lì, thank you very much. Tí bá ti ń ráwọn stand kọ̀ọ̀kan ọ̀kan bẹ́ẹ̀ yẹn, màá máa porúkọ wọn lórí channel wa. Wọ́n ṣeun, wọ́n ṣeun. Gbogbo ẹ̀yin tó kù tẹ́ ń bá mi tẹ̀ kínní yẹn, ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rọ̀ pé mo ti tẹ̀lé ẹ̀kọ́, mo ti fílẹ̀ kọ́ lórí iṣẹ́ kọ̀ọ̀kan ni wọ́n ní kẹ́ ẹ máa fún mi. Ìyẹn á jẹ́ owó ọ̀yà tèmi náà. Ẹ ò bíi pé mo sanwó oúnjẹ tí mo rà lọ́wọ́ ẹ̀ bọ́ ẹ̀ ní kíní yẹn ṣe rí. Nígbà táwa ò bá ti sùn tá a wò mo ń bá yín sọ̀rọ̀, orún kùn mí bíi aago 2 òru mo ti jí tá a ti ń gbá research. Ẹ̀ tá a bá ṣe tán, ẹ̀ àṣẹ wà lọ sùn. Now lónìí, ok, àwọn kan bí mi, mo rántí àwọn kan bí mi léèrè pé báwo la ṣe lè ṣe kinní yẹn. Mo ti sọ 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 torí mo rí inú comment ẹnìkan sọ pé bàbá gbàgede, èmi ò rí dọ́là o. Ẹ ṣáà wo ìsàlẹ̀ iṣẹ́ tẹ̀ ń wò yìí, ẹ wo apá ọ̀tún, ẹ rí ibi tí wọ́n ya sign dọ́là yẹn sí tíntín ní báyìí. Ẹ tẹ̀, tẹ́ bá ti tẹ̀, á yọ àwọn nǹkan kan, àwọn instruction kan á yọ, ẹ tẹ̀lé. Ẹ bá ti tẹ̀lé, ẹ rí i pé ẹ ti fún mi ní nǹkan tí mò ń sọ nìyẹn. Tó bá jẹ́ pé ẹ̀yin ò woṣẹ́ yìí live, tó jẹ́ pé bàtà ti ṣe tán lẹ́yìn tó ń replay lẹ́yìn wò, dọ́là yẹn á ti yí sí thanks. Ẹ̀rí tán kọ thanks, ó wà ní line níbi tí wọ́n fi like ẹ̀kan kan sí yẹn. Line yẹn ni ẹ ti rí láàrin ẹ̀ ń bẹ. Àwọn nǹkan míì tún tẹ̀lé bẹ̀tẹ̀ tí róhùn ó dá dúró. Thanks ọ̀rọ̀ akọ́ kékeré báyìí. Tẹ́ bá ti tẹ̀, á fún yín ní instruction, ẹ tẹ̀lé instruction yẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Now mi gbọ́dọ̀ tán yín, mi gbọ́dọ̀ tán yín. Inú mi ò dùn láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run bá mọ̀, inú mi ò dùn. Ohun tó ń bà mí inú jẹ́ ni pé àtìgbà tí mo ti ka comment yẹn ní alẹ́ àná, kódà mo fi lálàá ẹnìkan, inú mi ó wá dùn mí pé tọ̀hún ti sáré delete ẹ̀. Ẹni kọ kinní yẹn náà máa gbọ́ mi báyìí, ó ti sáré delete comment yẹn torí mo try láti lọ screenshot ẹ̀ bí mo ṣe máa ń ṣe. Alẹ́ àná tí mo kà á ti fẹ́ kírun láàrin mọ́ group sí ṣáì ni mo kà, no, láàrin mọ́ group sí ṣáì ni mo ka message yẹn, but tó ti ń pè sáfù kò lè jẹ́ kí n mi dẹ̀ rántí padà sí ìdẹ́ àfàárọ̀ yìí. Máa débẹ̀ láàárọ̀ yìí torí mo reply onítọ̀hún immediately, but jẹ́ kí n padà sí ìdí ẹ̀, ó ti delete ẹ̀ láàárọ̀ ìgbà máa fi wò láàárọ̀, ó ti delete ẹ̀. Ṣe rí, mo sì máa sọ tẹ́ni yẹn sọ o, mo sì máa sọ o. Program tí mò ń ṣe yìí, mo rí wípé àfi kí n wá yọ̀nàná ẹ̀ létí Yorùbá, àfi kí n wá yànnàná program yẹn. Wàláì kò yí ọ̀pọ̀lọpọ̀, Ọlọ́wọ́n ọba, ó dẹ̀ ń bà mí nú jẹ́ gan-an torí pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ túmọ̀ nǹkan tí mò ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ fọkàn sí pé èmi tó ń tako Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ fọkàn sí pé mò ń tako ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ń fọkàn sí pé mo lòdì sí ìdádúró Yorùbá àbí ìgbà òmìnira ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ rò pé nǹkan tí mò ń ṣe nìyẹn, but kò yé wa ní, kò yé wa ní. Mi mọ bí bá ṣe lè ṣàlàyé tó lè fi yé wa. Ó dáa, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ tẹ́tí gbọ́ àlàyé tí mo fẹ́ ṣe. Mi ì sọrú ẹ̀rí bẹ́ẹ̀ máa bẹ́yìn torí tọlọ́hun lénìí wípé ẹ máa share fídíò yìí sí group tẹ́ ẹ bá wà, bóyá jẹ́ pé àwọn Yorùbá wá kí wọ́n wá gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí, torí gbogbo wa ló yẹ ká gbọ́. Tí n bá tún mọ means tí mo lè fi broadcasting tí mo fẹ́ sọ yìí ni fún Yorùbá, mi ń bá ṣe é, torí pé gangan fẹ́ sọ láàárọ̀ ìkùtùkù fẹ́ wu. Ẹ gbọ́ wìrìwìrì tí ẹ tí ì gbọ́ lẹ́nu mi rí, ẹ gbọ́ lénìí. Ẹ gbọ́ rí research, irú research tí mo ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Tí n bá wá parí fídíò yìí, kẹ́yìn náà wá jókòó, kẹ́ wá dájọ́ láàwọ̀ ara yín pé ta ló ń ṣe Yorùbá Nation gan, ta ló fẹ́ dáadáa fúnlẹ̀ Yorùbá? Ṣé bàbá gbàgede mọ̀ ni Àbáwọn tó kù kẹ́yìn náà dá lọ́wọ́ ara yín. Now, ṣé ẹ rí n tó bí n tí mò ń ṣe láti bí oṣù 3 sí 4 sẹ́yìn yìí, tí mo sáà ń support Tinubu, support Tinubu, n tó bí ni mo fẹ́ sọ fún wa yìí. Mo rí comment tẹ́ni yẹn kọ ní àná sí orí fídíò tí mo ṣe lánàá pé, "Ah, bàbá Gbàgede mọ̀, wọ́n dẹ̀ ṣe fún ẹ l'award ní o, àwọn Yorùbá Nation ṣẹ̀ṣẹ̀ fún ẹ l'award ní o. Ńgbà tán fún ẹ l'award yẹn, kí ló dé tó o kọ̀? Kí ló dé tó o sọ pé o fẹ́?" Mo fọlọ́ búra, tá a fi kírun lánàá, mi ìwà òkè, mi ìwà òkè. Ìbànújẹ́ yẹn ò jẹ́ kí n rántí pé mo fẹ́ screenshot ntẹ́ni yẹn sọ, ṣùgbọ́n mo fún un lésì. Èsì tí mo fún ni pé, award wo lẹ̀ ń sọ ń pa ẹ̀? Ṣ'award tán ṣe láì pè mí sí i, àbí wọ́n sọ fún yín pé ẹ r'award kankan lọ́wọ́ mi? Mi ò gba any award lọ́wọ́ ẹnikẹ́ni. Mi ò acknowledge award kankan látọ̀dọ̀ anybody. Although màmá kan ń pè mí láti Jẹ̀bú, wọ́n máa ń sọ pè mí, wọ́n láwọn ti bá mi gbà á. Mo dẹ̀ wo orúkọ tó wà nù kinní yẹn nígbà tí wọ́n screenshot ẹ̀, mo rí i pé kì í ṣe orúkọ tèmi. Akáláṣe o, wọ́n lè pe bàbá Gbàgede mọ̀ nú ìwé o, but orúkọ tó kọ sínú certificate yẹn kò tiẹ̀ bá tèmi lọ rárá, because they don't recognize me, because they don't even know me as one of you people. Wọ́n máa mọ̀pọ̀ lèmi, bọ́lá ṣe rán mi mo ṣe ń ṣe tèmi. And I often told them, a kì í ká ẹrùn mọ́ nǹkan ọbẹ̀, ẹ má ka èmi mọ́. So tẹ́ bá ti ń gbé sàrà ẹ, tẹ́ ibi ẹ bá ti gbé sàrà dè ní kẹ́ ẹ máa jó dé. Ẹ ṣàfèmi àtọlọ́run mi sílẹ̀. Ọlọ́run rà níyàn mi, ó mọ kí lè rògbà mi lórí Yorùbá Nation. Mo rò pé yé wa. So n tó nǹkan anybody sọ sápò ara ẹ̀ ni. Mo wo ọ̀rọ̀ tóbìnrin yẹn sọ títí pé wọ́n dẹ̀ ṣe fún ẹ l'award ni fún láti sọrú ọ̀rọ̀ yẹn, it means pé ó ti ro igba lẹ́mìí ẹ̀. Ara tó dẹ̀ rò ni pé ọkùnrin yìí ń fi program ẹ̀ takù Yorùbá Nation. That is the major reason tó lè fi sọrú ọ̀rọ̀ yẹn. Àwọn tó fúnyàn l'award, wọ́n mọ category àwọn tí wọ́n fún, wọ́n dẹ̀ mọ táwọn dìsọ́kàn káwọn tó fáwọn tán fún. Lóòótọ́ lè porúkọ mi mọ́ o, but ẹ bí wọ́n nínú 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 wọn pé ǹjẹ́ mo deserve award yẹn kan tó láwọn fún mi? Then ẹ bí wọ́n nínú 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 wọn pé àwọn tó organize kìíní yẹn, do they even know me? Do they recognize me at all? Ẹnìkan ló máa sọ fún wọn pé ẹ̀kọ́ bàbá Gbàgede mọ̀ sí káàbí gbá lórí kó má jẹ́ káráyé má sọ̀rọ̀ pa àrùn à recognize ẹ̀. Because I watched the clip, I was not even identified, I was not even recognized, I was not even tipátipá gan náà fi pè mí, mi tí ẹ èmi ò ti, I was not informed. Àwọn ẹni bá jẹ́ recipient award, ẹ gbọ́dọ̀ inform ẹ̀ nígbà báyìí o, a máa ṣe award báyìí o, ẹ dẹ̀ wà náà nominees. Even kó tiẹ̀ má ti jẹ́ pé ẹ fún mi, nominees alone have the right to know where, when and the venue tẹ́tí fẹ́ ṣe nǹkan yẹn. When are you going to do it? What time? What is the venue? Which country? Ẹ ṣe nǹkan ní outside Nigeria, ẹ lẹ fún mi l'award. I was not informed, I was not there. Then the name called wasn't my name at all. Kò fi bí kankan jọ orúkọ mi. Woman tó pè mí pé bàbá Gbàgede, the only thing tó kọ́ pé mọ́ tí mo fi lè sọ pé èmi náà fẹ́ fún mi, sọ pé èmi náà fún, èmi ni wọ́n fẹ́ fún, tí mo lè fi sọ bẹ́ẹ̀ ni pé wọ́n pe bàbá Gbàgede mọ̀ mọ́ orúkọ tán pè. Nobody told me. Ibi ni mo wà, mo ṣe present tán ni màmá yẹn pè mí wọlé. Màmá yẹn dá, màmá dáadáa bá ń sọ like mi, èmi ò dẹ mọ wọn bẹ́ẹ̀ tó dà pa àwọn mọ́ mi. Màmá yẹn ló pè mí pé bàbá Gbàgede mọ̀ ẹ̀ sí bẹ́ẹ̀ náà ní àwọn ti porúkọ yín sí. Mo ní lórí kíni? Ó ní wọ́n fún wọn l'award, orúkọ yín wà ń bẹ̀. Èmi ò mọ̀ o. DC mi wá bí màmá yẹn léèrè pé award ọ̀hún pupa ni, ó dúdú ni, ó yellow ni? I don't know, torí mi ní interest, because I don't have interest, because that's not the kind of award I'm expecting. Ọ̀rọ̀ award kan lélẹ́yìí tó bá èmi sìn ń tó bá mi ní báwo ni Fúlàní ṣe máa yé pàṣẹ fún wa mọ́lẹ̀ Yorùbá. Ń tó bá èmi nìyẹn.
N tó bá mi ó ní báwo ni Fúlàní máa ṣe máa, báwo náà ṣe máa yé jẹ gàba lé wa lórí mọ́lẹ̀ Yorùbá. N tó bá mi nìyẹn. N tó bá mi ó ní báwo ni Yíbò bọ́n ṣe máa stop láti máa dúnkokò mọ́ wa nílẹ̀ Yorùbá. Àárín la wà. Fúlàní dúnkokò mọ́ wa wájú, Yíbò dúnkokò mọ́ wa lẹ́yìn, àwa wá wà láàrin. Kí lọ́nà àbáyọ ló bá èmi? Tá a bá rọ́nà àbáyọ, bẹ́ẹ̀ bá fún mi láwọ̀ ọdún, máa recognize ẹ̀. Pẹ̀tẹ́ ẹ̀ tó ẹ̀ ṣe erémọdé mo kàkún ara ẹ̀ máa ń mọ́dẹ̀ ráwọ̀dù yẹn bí ẹni pé ayé tí ìmọ̀ bí à ń lọ náà ni. Kí ni ṣírímẹ́ǹtì wa? Kí ni ìṣírí ẹlẹ́wọ̀n tó ṣaago mọ́wọ́? What is the merry making? What have we achieved táwọn fúnra wa láwọ̀dù? That is my own conclusion. That's why I don't even ẹbí màmá tó bá mi gbà lérè mi tí ẹ̀ dúró, mi tí ẹ̀ ríro, mi tí ẹ̀ pè yá yẹn dì sí, because I don't believe this is the time for us to do any award for anybody. We have done nothing. Èmi ò lọ́dọ̀ tèmi, we have done nothing, we have achieved nothing ju pé a kàn pariwo ẹnu lásán látọdún 2 lọ. And I sat down n tó bí mi máa advocate fún Tinubu, tọ́pọ̀lọpọ̀ misquote mi pátápátá, tọ́pọ̀lọpọ̀ sọ mí dọ̀tá Yorùbá ni mo fẹ́ sọ fún wa yìí. When that man won the election, I asked myself, mo pera mi jókòó, mo bira mi léèrè pé nígbà míì èèyàn a máa wá owó lọ, iyì lọ́lọ́ máa ní kó kọ́kọ́ pàdé. Nígbà míì owó lèèyàn máa máa wá lọ, mo ń lọ ìṣẹ́, mo lọ wówó, ṣùgbọ́n lọ́wọ́n á ní kó kọ́kọ́ pàdé iyì. Iyì yẹn ní ó wá padà bí owó fún un. Àwa Yorùbá ń béèrè lóòótọ́ fún ìdádúró, à ń béèrè lóòótọ́ fún ìdásílẹ̀ kúrò lọ́wọ́ ogun Fúlàní, à ń béèrè lóòótọ́ fún ìjàngbara ara wa pé ẹ jẹ́ kí Yorùbá náà ní autonomy, àbí? Fine, bẹ́tẹ́ wo bí tọ́ lọ ń bá yọ sí wa, ẹ wo bí tọ́ lọ ń bá yọ sí wa. Ó gbé presidency lé wa lọ́wọ́ ni. Then I sat down, I asked myself, ẹ jẹ́ sòdodo fún wa, maybe you take it, you either take it or you leave it. Tá a bá continue láti máa pariwo tá à ń pa yìí, tí Tinubu bá tún fi lè lọ́dún 8 ẹ̀tọ́ pam, ó ti bọ́ lọ́wọ́ Yorùbá, ẹ kọ́lẹ̀. Tá a bá tún sì continue láti máa rant lórí social media, ẹ á máa gba Yorùbá nation ní that shit old country, that bastard Nigeria, that useless country, that useless Tinubu, that gidi tájú torí yẹn náà látúnṣe wà bá a ṣe ń bàbọ̀ lọ́dún 2 sẹ́yìn tí ò sí any action at all being taken by anybody from any angle. Kàtàkì onítìrì onítìrì takuwa tó jẹ́ ẹ̀ látúnṣe bá kiri for another 4 years. Ó lò yẹn tán, ká tún máa ṣe bẹ́ẹ̀ ọdún 4 míì. Mo fọlọ́run búra, ojú kan láwà o. People often ask me, "Bàbá Gbàgede, ọ̀rọ̀ yìí dà, but what is the next action?" Ó ní mo fẹ́ sọ fún wa yìí. What is the next step? Kí ló yẹ ká ṣe? Ṣé lẹ́yìn ọdún 8 Tinubu, what becomes the lot of Yorùbás? Ẹ wá gbọ́ àṣà ẹ̀ o, ní mo fẹ́ sọ fún wa yìí. Ọ̀pọ̀lọpọ̀ tí ń bi mí léèrè gan, ọ̀pọ̀lọpọ̀ mo máa ń ignore ìbéèrè yẹn ni, bẹ̀tọ̀ ọ̀rọ̀ ti kàn léni, èsì kàn léni. Màdámù bí Mr dẹni, bí daddy dẹni, bí bọ̀dá ni tó kọ comment yẹn fẹ́mi pé wà bàbá Gbàgede ẹ̀dẹ̀ fún yín l'award o, ẹ̀dẹ̀ gbà, kí lẹ gbà fún? I want to tell you the truth. Ó ní mo sọ tẹ́ ń gbọ́ ẹ̀, ọ̀rọ̀ award kan ló ti kan Yorùbá o. I don't see anywhere tẹ́ máa rí tí Yíbò jókòó sí tọ́ba láwọn organize award tọ́dẹ̀ ń pariwo Biafra káàkiri. That award, me I count it as embezzlement of fund. Owó tí wọ́n fi organize award yẹn, kí ló dé tí wọn ò ná fún achievement ilẹ̀ Yorùbá? And that is why I don't recognize the award. That's why I don't even care about it. Gbogbo àwọn tó ń pè sí the award náà, kí la ṣe? Nígbà kan rant lórí social media ni. Ẹni bá lóò ṣe nǹkan kan tó wà spectacular, ẹni ó sọ ohun tó ṣe pápátá, lọ fly drone ní World Summit tán ṣe aṣọ, kí wá ló mú jáde? Gbogbo ranting wa, the only achievement tí mo rí pa ní ni pé ẹ̀rù bà Haúsá, ẹ̀rù bà Fúlàní, wọ́n gbéjọba fún Yorùbá. Ń gbọ̀n wá gbéjọba fún Yorùbá yẹn, táwa wá ya baálẹ̀ kátàkó Yorùbá ọ̀hún. Are we fools? Ohun tí mò ń try láti fàyọ látijọ́ ìfún wa nìyẹn tí ò tí ì yé wa. Now let me tell you the truth. Gbogbo ẹ̀yin tẹ́ ń bi mí léèrè pé ṣé lẹ́yìn ọdún 8 Tinubu, kí ló kàn?
We shall never go back to drawing board tí Tinubu bá kú òǹbẹ. Kábà má padà sí díẹ̀ wa òní tèmi ń pariwo látijọ́ ìfún wa tí ò yé wa. Yíbò, wọ́n ní Eze Ndị Igbo, wọ́n ní Eze Ndị Igbo forum. Ìyẹn ni pé gbogbo àwọn olórí àwọn Yíbò, wọ́n ní forum tiwọn. Àwọn northerners, wọ́n ní NEF. Kí náà pé NEF yẹn? Northern Elders Forum. Wọ́n ní. Ẹ bèrè tí Yorùbá, kí ni tí Yorùbá? Afẹ́nifẹ́bi àwọn wo, kí lorúkọ tí wọ́n? Dárúkọ orúkọ ẹgbẹ́, gbogbo ẹgbẹ́ tó pa gbogbo àwọn Elders Forum ilẹ̀ Yorùbá papọ̀. Ẹ dárúkọ wọn kí n gbọ́. Kí ni wọ́n wá ń ṣe? Ipò wo làwọn bàbá yẹn jókòó sí? Kí l'achievement wọn? Ẹ dá mi lóhùn. Nílẹ̀ Yorùbá, kí náà achieve? Were they not alive nígbà tí wọ́n ń ṣe, tí wọ́n ń ṣe Ìgbòho níṣekúṣe? Kí ni wọ́n ṣe sí? Ẹ jẹ́ ń jáyé sí. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sọmọ North lẹ́nìí, kíákíá lẹ máa rí Northern Elders Forum tí wọ́n máa dìde, tí wọ́n máa take action immediately lórí báwọn náà ṣe máa yọ ọmọ wọn tí nǹkan ṣẹlẹ̀ sí yẹn kó mbẹ̀. Activities wọn lẹ rí tí wọ́n fi gbé Abba Kyari lọ sí Amẹ́ríkà o. Amẹ́ríkà ti rán contingent wa already o láyé Buhari. Activities àwọn Northern Elders Forum in collaboration with the youth, àwọn youth wọn náà ní national youth, wọ́n ní state youth forum àwọn northerners. Bẹ́ẹ̀ náà ní nílẹ̀ Yíbò, bẹ́ẹ̀ ní South South. Gbogbo àlàǹgbá Asari Dokubo, Asari Dokubo, ọdún wo náà proscribe ẹgbẹ́ yìí? Wọ́n lé Asari Dokubo kúrò Nàìjíríà ni. Ẹ Tompolo ńkọ́? What are the activities? Ṣé à ń gbóhùn wọn ni? Ẹ dárúkọ Yorùbá. Ṣe bẹ́ẹ̀ yìí ṣe pè fún Ìgbòho ni? Ẹnìkan ṣo náà ta jàjàrí ilẹ̀ Yorùbá for the first time tó jẹ́ youth tó dìde nìyẹn, for the first time in the history of Yorùbá. Ẹsẹ̀ lómi. Àwọn wo Elders Forum Yorùbá? Nobody. Ẹ̀dẹ̀ ń pariwo ẹnu kiri, afẹ́gba Yorùbá nation. Ṣé bọ́n ṣe gbà nìyẹn? Ẹ lò lórí ẹ ní coordinator lẹ́yìn bàbá Bánjí Akíntóyè, ẹ tún dárúkọ ẹlòmíì. Ṣé bàbá Bánjí nìkan lè dàgbà Yorùbá nation? This is reality I am telling you now. For the past 2 years tẹ́tí ń pariwo kiri, what is your achievement? I was one of you, but I've removed myself kúrò nínú ẹni tí máa pariwo, but mo dúró ní dúró wípé àfi kí n máa lo channel tèmi láti ṣí gbogbo yín létí pé come, this is the way. Ibi tẹ́ ń gbà yẹn is not the way, and you people, you decide to hate me, continue. Opportunity ńlá ni fún wa pẹ̀lú Tinubu tó jẹ́ tó gbàjọba yẹn. And mark you, mo rí inú comment pé Bàbá Gbàgede, what has Tinubu done on Fulani that is disturbing us? Ṣé ẹ sọ fún ni? Ṣé ẹ ti sọ fún? Ẹ má gbàgbé o, Tinubu kàn jẹ́ ọmọ Yorùbá ni o. Tinubu is not Yorùbá president o, it's not Igbo president, it's not Hausa president, it's Nigeria president. Ẹ̀yin Yorùbá lẹ máa lọ opportunity ti yín láti lọ bá through your elders forum and your youth forum. Ní wọ́n máa papọ̀ náà máa lọ bá ń tà fẹ́rẹ̀ báwọn Northern Elders Forum ṣe ń lọ bá Buhari gbà yẹn nìyẹn tó lọ́ fi ń béèrè tó fẹ́. Àrèwà àwọn Àrèwà ń bọ̀ à ń bẹ̀. Àwọn náà ni àwọn Northern Forum yẹn ni Àrèwà youth wọ́n wà ń bẹ̀. Ẹ̀rọ àwọn ni Miyetti Allah ti jáde. Oríṣiríṣiríṣiríṣi ni wọ́n ní. Èwo lẹ́yìn nílẹ̀ Yorùbá? Ẹ sọ fún mi, ẹsẹ̀ ẹgbẹ́ yẹn kí n gbọ́. Ṣé báwo àwọn ẹgbẹ́ yín tẹ́ ẹ ní tó jágbàlagbà ni wọ́n lọ support ọmọ ìlú mi, lọ support Yíbò? Some people are telling me, "Bàbá Gbàgede mọ̀, shut up." Lánàá lánàá yà saw the comment. Bàbá Gbàgede, mo kàn máa ń delete àwọn míì tí n bá rí i pé kò dùn mọ́ mi, tí mo rí i pé ó ń tì mí lójú kí ẹ̀yà mi bá máa kà á pé sọmọ Yorùbá ló kó ilé ìbá wá delete ẹ̀ kó ń bẹ̀. Ó yẹ ń fi àwọn comment yẹ kí n fi wọ́n lẹ̀ ní. Bàbá Gbàgede, shut up, you too like tribalism, there's nothing wrong when you go. Lánàá mo ka comment yẹn, mo rẹ́rìn. Eze Ndigbo, àwọn ẹgbẹ́ kan rè èyí ni ti Yorùbá. Ẹ sọ ti yín kí n gbọ́. Oòduà Parapọ̀ àbí kí lè jẹ́? Are you playing?
Ẹ kàn ń tanra wa nílẹ̀ Yorùbá. Ikọ̀ akọ̀dé akọ̀tàn tẹ́lì màmá wò wọ́n báyìí. Ẹ ṣe ẹ yá yá yá, ẹ yá ní tèmọ́, ẹ ti yá tíyá tíyá, ẹ yẹ jẹ́ màá kàn pariwo yẹn. After one hour pam, ó ti pa, ẹ máa sanwó fún agbowó lọ́wọ́ YouTube àti àṣìfù náà nìyẹn àbí àti ready. Yorùbá, you people are not ready at all, and I am telling you the truth. Some people are telling me shit. Ìkan á dúró sí London, àwọn kan á dúró sí Amẹ́ríkà, wọ́n kàn máa sọ, wọ́n kàn máa wo nǹkan tó oníkálukú kan sọ. Àwọn tá a sọ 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 tá a débì kan, anybody tó bá ti wá takùn tẹ́ṣe wá sọ́dọ̀ ta immediately. That is not it. Akọ́fìgbà kan búra wa lọ rẹpẹtẹ. Wọ́n wò wá bí oníyẹ̀yẹ̀. If you don't know, people are watching you, they are looking at you as oní comedy, pé ẹ kàn ń ṣeré bàbá sùwẹ́ kan entertain àwọn entertainer náà count yín kún. Àwọn èèyàn dẹ̀ ná owó ribiribiribiri láti abroad. Ẹ gbọ́ iye tí Dúpẹ́ lòun fẹ́ gbà ní $1 million. Sọmọdé owó ni. Àwọn èèyàn dẹ̀ ń dáwọ́ yẹn torí pé wọ́n fẹ́ kí Yorùbá lọ, but that is not the way. We are only wasting money, hard earned money. Ẹlòmíì inú òtútù, nínú ooru, ẹlòmíì ṣiṣẹ́ mẹ́jọ papọ̀ l'abroad yẹ́ tó ń kówó yẹn sínú kànga onírun, inú kànga dànù ni. I am telling you, this is what we supposed to do. Kí là á ṣe? This is the solution. Fortunately, àmọ́ pòwe lọ́lọ́run pa fún wa tó fi gbéjọba fọ́mọ wa. Ẹ fẹ́ gba Yorùbá Nation, má dẹ̀ ràn yín lọ́wọ́. Àdúrà yín mo ti gbà, ṣùgbọ́n o, ẹni máa jẹ́ kó ṣeé ṣe fún yín máa mú débẹ̀. Tinubu will never announce fún yín pé ẹ̀yin Yorùbá, ó yẹ máa bọ̀ kí lẹ sọ láéláé. Tinubu must not do that. Tó bá ṣe bẹ́ẹ̀, press àbá ti ẹ̀jẹ̀ sísìn rárá, torí pé ipò tó jókòó sísìn, ipò ẹlẹgẹ́ ni. Kì í ṣe Tinubu tẹ Lagos State mọ́, Tinubu federation ló wà ń bẹ̀ sìn. Yorùbá nìkan dẹ̀kọ́ ló ní bẹ́ẹ̀ tí Yorùbá gbọ́dọ̀ lò bọ́mọ Fúlàní ṣe lo tiwọn ni. Ẹ̀yin lẹ́ẹ̀ lọ opportunity, ẹ̀yin lẹ́ẹ̀ béèrè ẹni ègúngún lẹ́sẹ̀ ló máa ń ṣe láńgbáláńgbá talábẹ́ lọ. Kì í ṣe pé máa retí pé kó wà l'Aso Rock kó máa bá yín ṣe soft ground fún Yorùbá rárá o. Ìtẹ̀ṣe ìgan ń kọ́ nǹkan lára. Báwo èèyàn ṣe ń ṣépè fún tó ń búlẹ̀ Yorùbá, ń kọ́ nǹkan lára pé ó ra wọn ọ̀dẹ̀. Ṣé ẹ̀ tí rí body language ara ẹ̀ ni? Kí lẹ tún fẹ́ kó ṣe? Gbogbo jújújú sí post, Fúlàní pariwo pé kò Fúlàní sí, Ìgbò pariwo pé kò fáwọn. Ẹ̀yin Yorùbá tó dẹ̀ fún ẹ̀tún ṣépè fún. Are we fools? That is what I'm telling you. See it the way you supposed to see it. Ẹ wà ní elders forum. Àwọn elders forum yẹn ni wọ́n máa wá kóra wọn jọ àti ní concept. The concept is you want Yorùbá to be free. Ẹ wà kóra yín jọ, ẹ yan àwọn youth tẹmọ̀ pa ilé wà versatile, ẹ yan àwọn àgbààgbà tẹmọ̀ pé ilé trust, kì í ṣe irú àwọn Adébánjọ, àwọn àgbààgbà òótọ́, irú àwọn kí ló pe bàbá Bánjí Akíntóyè àtàwọn míì tí wọ́n mọ tó kànú ọ̀rọ̀ wọ́n wá léwájú, àtàwọn ọba wa pátá sí. Ẹ lè jẹ́ ọ̀tá sọ́ba kọ̀ọ̀kan kẹgbà Yorùbá Nation. If I must confess to you, ẹ dẹ̀ lè dágbà Yorùbá Nation láì fi tolóṣèlú ṣe. Ẹ kan tí mo sọ yẹn sílẹ̀. Gbogbo ẹni tó bá sì jọ́ta Tinubu tó náà fẹ́ gba Yorùbá Nation, irọ́ lẹ pa, ẹ̀ lè gbà kankan. You don't declare a country without the consent of a sitting government. Quote me anywhere that I said so. Ẹ bọ́ ọmọ yín ṣọ̀tá, ẹ bá tiẹ̀ jẹ́ lẹ́yìn àwọn idiot kankan rábaràba tó wù wọ́n. Tẹ́ ẹ bá fẹ́ kí Yorùbá padà sípò yẹn lẹ́yìn ọdún 8, solution ni mò ń sọ fún yín, solution ni mò ń fún yín. Àwọn elders forum yẹn normal àjọṣepọ̀ àwọn àtàwọn tí wọ́n jẹ́ ọba, lọ́balọ́ba, lóyè lóyè, àtàwọn tó jẹ́ onípò ńláńlá, tó lówó, tó lọ fún lówó, tó wà blessed nílẹ̀ Yorùbá. Gbogbo yín, everybody, àwa ṣiṣẹ́ papọ̀. Wọ́n wá mú one day tí wọ́n máa lọ relay communique wọn sí Mr President.
Mi ní kì í ṣe gbogbo aṣọ ní máa sá lóòrùn lórí social media. If you wanna know solution, call me, contact me. I will give you the fact that you people don't know. Kì í ṣe gbogbo ẹ̀ ni mo lè máa sọ ń bí, torí pé ògiri létí wọ́n sá gbogbo aṣọ nú òrùn. Ẹ tọ́rọ̀ ò bá yé kó ní kò yé òun. Wọ́n bí èmi nílé ọgbọ́n, wọ́n dẹ̀ tọ́ mi nílé mọ̀ràn. I know solution to the problem, but if you refuse to accept it, so be it. Ẹ lé ẹnìkan síwájú tí so lórí ọba ilẹ̀ Yorùbá. Ọba, ọba níba lórí ohun gbogbo. Ọba gbogbo tó bá létà àbá náà ń pè lọ́ba, náà ń pè lálẹ́ bá ọba lọ lórí ìfún kó jẹ́ senator jù bẹ́ẹ̀ lọ, ọba sì lọ lórí ẹ̀. Ọba ní òkò gbogbo àwọn tó kù lẹ́yìn. Àwa kí ẹni o as our son, ẹ recognize as ọmọ yín. Àwọn idiot tó sọ rábàrà bá tó wù wọ́n yẹn, Tinubu ẹ̀jẹ̀jẹ̀ ni we caution everybody, keep quiet. Gbogbo wa gbọ́dọ̀ ṣe fìmọ̀ ṣọ̀kan ká recognize as our own. It is then you cannot go to him. Káàbọ̀ o, adúpẹ́ fọlọ́run kó gbé ẹ débẹ̀ o. Ní tí Yorùbá sọ rí o, ǹjọ́ òní ká wá gbèsè ẹ máa lọ. Ìtókù mo fi sínú, kò gbọ́dọ̀ ọbẹ̀ kí mí nìkún àgbà. Èmi fi ìtókù sínú. Bẹ́ẹ̀ bá tẹ̀lé bí solution bá wẹ̀ wá fi kéèké lọ́ mi mú ju pé ká jókòó sórí social media, kẹ́ ẹ máa rant wèrè, kẹ́ ẹ máa rant irọ́, kẹ́ ẹ jọ máa parọ́ fúnra yín, irọ́ parọ́ fúnra ọ̀nà rí views jù lọ́wọ́ yìí. Máa ṣe báyìí, màá máa wò n tó ń ká èmi lára òjú wípé I ask myself, this man is an opportunity. Are we really ready to make use of that opportunity? No, no. Ṣé bẹ́ẹ̀ rí wèrè tó sọ fẹ́mi pé béèyàn bá já níní, béèyàn bá jẹ́ Oyènúsì máa tẹ̀lé, ó lè ní kò ní certificate. Ẹ lọ fi certificate ń gbowó Central Bank àbí báwo? Ẹ lọ Central Bank, ẹ lọ fi certificate. Àwọn tẹ́ ń tẹ̀lé tán ní certificate. Ẹ wo, there is no sacred cow. Ẹni Ọlọ́run bá fọ̀mọ́ ẹ̀gbọ́n tí Sànní kọ ni ó ní ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn ó káyé máa máa pa ẹni Ọlọ́run yàn ni. Ó tún kọ̀ọ̀kan tí mo fóyòbé ló kọ, ó ní ẹni tọ́lọ́run wẹ̀ mọ́ ló mọ́. Ẹ̀mí ìran bó ṣe kọrin yẹn mọ́, mo fẹ́ rántí orin ẹ̀mí ìrántí ẹ̀ mọ́. Ẹni tọ́lọ́run bá wẹ̀ ló mọ́ tọkàntara. Kò sẹ́ni tó mọ́ o, kò sẹ́ni tó mọ́ o. Kódà nínú Bíbélì, bàbá tó bí ọmọ onínàkúnà, ṣé èrò kò déédéé gbọ́ ọmọ ẹ̀ padà ni? But ó understand the concept wípé kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Ó understand pé ọmọ òun ti mọ nǹkan tó ń pè láyé, ojú ẹ̀ ti là, I must accept him back. Kì í ṣe kó déédéé gbà padà, which means ẹnì kọ̀ọ̀kan yín tó ń castigate Tinubu, most of you people, if you are in that baba shoe, ìyẹn bàbá ọmọ onínàkúnà, ẹ ní gbà padà lómi nìyẹn. Ẹ lè dànù, ẹ fìbọn yín, ẹ lè yìnbọn pàápàá. That is what you people are telling me. Opportunity ńlá olọ́lọ́ gbé fún wa. Our failure to look at it, our failure to recognize it is going to spell doom after 8 years. Mo dẹ̀ fọlọ́n búra, if you don't take those steps, any other step tẹ bá take, irọ́ lẹ̀ ń pa fọ́dún 8 wà láyà sí. Mo tún pè wà láìsí. Go and take such step. Ẹ jẹ́ ká ẹgbẹ́ lọ ṣe. Take any step. Government of the day, serving government must have hand in anybody tó bá fẹ́ declare nation. You cannot be their enemy and become and have your own nation láyé. Your ẹ ń parọ́ tọ́ra yín. Lọ́wọ́ tó jókòó abroad, that cheated country, that bad country, Nigeria, that Nigeria, that clinical nonsense tẹ́ ń pè yẹn, you are wasting your time. I'm telling you the fact. You're only wasting your time, precious time. You can hate me more. You can tell me I'm not talking. You can tell me I'm talking shit. That's your problem. But let me tell you, làákàyè yìí ó jura wọn lọ. Kórí tóbi kọ́ ló ní kí làákàyè wà ń bẹ̀ o. Kò dẹ̀ kan àgbà, kò kanjú orí. Mo ti ṣe kéré tó yìí, ohun tójú mi ti rí ó kọjá bẹ́ẹ̀. Mi gbọ́n o, mi sọ pé mo gbọ́n tán, mi dẹ̀ sọ pé mo mọ̀ tán o, but I am telling you I am waking you up from your slumber. Stop, stop, stop against this man. Is God sent to we Yorubas. He's going to be our ladder to that success we going. Ní ìjọ́ kìíní àná, ọmọ wọn ò mú Musa, Mose, wọn ò mú dé Egypt, wọ́n bí síbẹ̀ ni, wọ́n bí sí Egypt ni. Bàbá àti ìyá ẹ̀, wọ́n wà náà tán jọ ń ba ayé jẹ́. Ẹ mọ̀, bàbá àti ìyá ẹ̀ wà nínú àwọn tó jọ ń ṣèjọba pẹ̀lú Fáráò. Ara wọn lọ́lọ́run ti lọ fa Musa yọ, tó máa kó Musa kúrò nínú wàhálà ẹ̀, tó máa kó Egypt kó Israel kúrò nínú wàhálà. Bó tẹ̀ jẹ́ Israel ọ̀hún ló wá ń da ayé rú yìí, wọ́n ti gbàgbé oore tọ́lọ́ ń ṣe fáwọn. So tí àwọn ará Israel tí wọ́n bá takùn Mósè lánàá ni, tí wọ́n wo disability ẹ̀, ó ń ká lòlò, kò mọ̀rọ̀ sọ, tó jẹ́ ẹ̀ náà jókòó tì dọ́là, ìran Israel sì lè wà ní Egypt tó máa jẹrà síbẹ̀ o. But they don't look that. Bó tiẹ̀ ti ń kò jẹ́ pé gbogbo wọn náà kọ́ ni wọ́n nígbàgbọ́ nú ẹ̀, torí irú gbàgbọ́ tí wọ́n ní, despite the fact pé wọ́n rí ìyanu Ọlọ́run tọ́lọ́run ṣe látara Mósè, látara Musa alayhi salam. Omi àwọn Egyptian, omi wọn di ẹ̀jẹ̀, títa àwọn Israelite kò dà bẹ́ẹ̀. Ọmọ Israelite abomi á mu, Egyptian abomi á dọ̀pọ̀ lọ sí lẹ́nu, àti many many ìyanu bẹ́ẹ̀ tọ́lọ́run ṣe láti fi hàn Fíráùnù pé fi àwọn ọmọ mi sílẹ̀, jẹ́ kán máa lọ. Pẹ̀lú pé wọ́n rárí dájú yẹn nígbà tán dókun kọ́, kí ló sọ? Musa ò ṣe fi wálẹ̀ kí Fíráùnù máa pa wá díẹ̀díẹ̀, etí ó máa pa wá tán ni, lẹ́ẹ̀kan ṣo náà ló máa pa wá, because òun ló ń bọ̀ lẹ́yìn yìí, òkun rẹ̀ ń wájú. Kí ni Musa sọ fún wọn? Ó ní ẹ fi mílẹ̀, Ọlọ́run mi wà pẹ̀lú mi. Ọlọ́run pàṣẹ fún fi àpá na omi. Bàbá olórí ló máa mú solution wá o, olórí ló máa mú solution wá. Tá a bá wá recognize olórí, kò lè sí solution. Nínú Fáráò tí Yorùbá wà yìí, nínú Fáráò tí Yorùbá wà yìí, ara Israelite lọ́lọ́run ti mú ẹni tó gba Israel kúrò nínú Egypt, ara àwọn Israelite ni. Ara Yorùbá lọ́lọ́run ti máa mú ẹni tó máa yọ Yorùbá kúrò nínú wàhálà, lọ́lọ́run ti máa mú jáde. Ṣáàmọ̀ ni Ọlọ́run wá gbé Yorùbá dépò, ẹ tún wá ń sọ̀rọ̀. Mo fi Ọlọ́run tó dá mi búra, till now mi ìfojú mi rí Tinubu rí láyé, mi ì mọ ẹbí ẹ̀ kankan, mi ì mọ kankan pa Tinubu. He gave me nothing. Mi ì gba ₦1. Ìjọba àwọn idiot kankan, bàbá ó ti gbowó ètò kìíní kan, torí pé àmọ́ nǹkan tó kàn ní. Nígbà Tinubu recognize, tó discover ara ẹ̀, if you discover yourself, you will be yourself. When he discover himself, tó dẹ̀ wò pé òun ló kàn, ó pariwo síta pé èmi ló kàn. Ọlọ́run dẹ̀ bá gbà láti sọ́mọ̀ pé wọ́n ló kàn. Against every odds, ládùúrú gbogbo pápẹ́ tọ́ta dẹ fún, ó padà yọ, ó padà di president. Bọ́lá ṣe máa ń ṣe tiẹ̀ nìyẹn. Yusuf Joseph, ẹ wo gbogbo pápẹ́ táwọn ọmọ yẹ́ ẹ̀dẹ́ fún, ẹ wo gbogbo nítorí ẹ̀ gbá, ó gbági, ó gbọ́ pẹ̀, kí ló padà dà? Ó padà di prime minister nílùú tí kìí ṣèlú bàbá ẹ̀. Bí tọ́lọ́n bá máa mẹ́dàdé amúdébẹ̀ o, Ọlọ́run mẹ́ tó máa wá lò tiwa yìí. Let us recognize him, let us use him as our tools. Láyé, ẹ má retí kí Tinubu wá bá yín o. It's not Yorùbá president, it's not Hausa president, it's not Igbo president, he is Nigeria president. Tí Yorùbá bá wá mọ̀ pé òun ní nǹkan gbà lọ́wọ́ ẹ̀, ẹ̀yin ni kẹ́ ẹ lọ bá, ẹ̀yin ni kẹ́ ẹ lọ bá ń bí bá tẹ́ fádà sí lẹ́ máa wá lọ bá through àwọn steps tí mo sọ yẹn. Beside that, eré mọ̀délẹ̀ ṣe. So ìwọ tó ní mo gbà award, da award ẹ mú o. Sọ fáwọn tó fún mi l'award pé kán gba nǹkan òun kúkú gbà ń mọ bí wà pàápàá. Mo wá mọ̀ pé ya yẹn lóhùn ti gbà kó kàn mí, èmi kọ́ lọ, orúkọ mi kọ́ ló wà ńbẹ̀, mọ nǹkan kan ń pa ẹ̀. So I'm less concerned about your award. They don't even recognize me, they don't even know me, and I don't want anybody to know me.
Ìjọ tí máa fẹ́ kán mọ̀ mí, oníjọ́ tí wọ́n bá ka iṣẹ́ wa fún ilẹ̀ wa tán ní rise up for national anthem of the nation of Yorùbá land. Kẹ́ anybody mọ́ra wọn gbà ẹ mọ̀. Mo fọ̀rọ̀ dédé àwọn ọ̀tá mi mú mi, yóò tún fọ̀rọ̀ yín mú mi. Ẹ jọ, ẹ má jẹ́ ká máa palantia ká polongo. Ẹ wò, ṣé ká lọ polówó? Ẹ bá fi síjọ ká lọ.
Jọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta á? Ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ́ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúraọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Ìwé yẹn, ìwé domestic violence, àwọn èèyàn pè mí, wọ́n ní àwọn dúpẹ́ fọlọ́run pé àwọn ka ìwé yẹn, ó máa tún ilé ṣe ni. Ìwé yẹn máa tún ilé ṣe. Obìnrin bíi tiwa náà ló kọ́, bíi tàwa obìnrin. Ìyá yẹn wo gbogbo aburú tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹnì kọ̀ọ̀kan, àwọn pàápàá jùlọ ẹ wo obìnrin ò sí nàṣítàn pa yẹn. Ìgbàgbọ́ nú Ọlọ́run ni ò jẹ́ kó fi marriage yẹn sílẹ̀. Ó mọ̀ pé tóun ò bá ṣọ́ra, òun lè kú sí i. But kí ni ká ti gbọ́ pé evangelist kọ ọkọ sílẹ̀ despite gbogbo ohun tójú ẹ̀ rí? At the end of the day, ó padà kú sí náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹrú ìyà yẹn lé ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ dẹ̀ ló ń suffer in silence, tó jẹ́ pé ó yẹ kí wọ́n ti jọ separate pẹ̀lú ìyàwó ẹ̀, but wọ́n ò mọ̀ gbawó. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó àtọkọ dẹ̀ ló jẹ́ pé mistake kan báyìí ló kàn wáyé láàrin wọn tó ń dalé wọn rú. Bẹ́ẹ̀ bá ka ìwé yẹn, ní tó máa mú lé yín settle lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀ rí ń bẹ̀. Obìnrin tó bá dẹ̀ jẹ́ pé ó ti long overdue pé kó rọra ṣe gààyà náà, kó má kúkú oró, àríkà ń bẹ̀. Kí ló ń fa domestic violence gan? Èèyàn àríkà nù ìwé yẹn. Ẹ contact àwọn address tí wọ́n fún wa. Madam Margaret Ọlálẹ́yẹ ni wọ́n ṣèwé yẹn láti UK, United Kingdom náà base sí. Ọláwáyé, Madam Margaret Ọláwáyé, àwọn náà ṣèwé yẹn láti United Kingdom. Ẹ̀yin náà, ẹ gbogbo àwọn address tí wọ́n ní ká ti lọ gbà. Kódà Amazon, fún ìwé kan láti wọ Amazon, ah, ìwé yẹn ò ṣèwé kékeré ló mì nìyẹn o. Àwọn tó mọ tọ́ ibi tó ń pè ní Amazon, àwọn náà mọ̀ pé world market ni. So àwọn gbogbo addresses tó kọ ẹ, ẹ try kẹ́ get ìwé yẹn, very very cheap. Mo wò ìwé yẹn, mo mi rí pé yes, this is the best book tó jáde o. Kódà wọ́n á fún ìwé yẹn l'award. The way tí mo fi rí ìwé yẹn, wọ́n á fún l'award. Ó dá mi lójú pé wọ́n á fún l'award because kò sí ilé tó máa ní tí lẹ́yìn ò ní tòrò. That is that about that lórí Enough is Enough náà pèwé yẹn. Now back to our topic tá à ń bá bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́nìí, ọ̀rọ̀ ẹ̀sìn ló fà tán fi hate Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ party affiliation ni. Irọ́, LP ló yẹ kó wọlé torí pé LP làwa, torí pé àwa nífẹ̀ẹ́ Yíbò. Tó tiẹ̀ tún dùn mí, tó ń yà mí lẹ́nu ni pé ẹlẹ́yìn jà fún Yorùbá Nation, ẹ tún wá mú, ẹ tún mú Yíbò, ẹ gbà mẹ́gbẹ̀ẹ́, ẹ advocate fún wọn. We are less concerned about them because they haven't seen any time tí wọ́n advocate fún Yorùbá. Just show me one video tí Yíbò tó pè fún Biafra tó ti advocate fún Yorùbá Nation. It is only Yorùbá Nation that is advocating for Yorùbá, for Igbos. Kí ló dé? Ẹ jẹ́ kó ní kálukú pín tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ náà. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá.
If you like, tell me that mo ń gbígi ọ̀tẹ̀, mo ń gbígi tribalism, that is your cup of tea. Ìlú tẹ́mi mọ̀ nìkan ni Yorùbá. I'm a Yorùbá man. I stand with Yorùbá alone. I don't belong to any other party. I belong to only Yorùbá party, and that is Yorùbá nation. So tó bá wọn anybody ní kó sọ, I'm less concerned. But tó bá yẹ pé lóòótọ́ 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 lẹ fẹ́ gba freedom fún Yorùbá, lẹ fẹ́ kí Yorùbá kò nínú òṣì àti ìpọ́njú, lẹ fẹ́ kí Yorùbá padà sí ìgbà ayé bàbá Awólọ́wọ̀, àwọn tẹ́ máa ṣe ni mo sọ sẹ́yìn yẹn o. Dandan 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 là á fi fẹ́ràn owó, dandan là á fi fẹ́ràn àwọn òyìnbó. Owó kan kì í fẹ́ lọ kí tọmọdé tàgbà má fẹ́ tẹ̀lé. Àfi ká fẹ́ Tinubu, dandan ni o, because bẹ́ẹ̀ mi ṣe rí Tinubu kọ́lẹ̀ yìí ṣe ń rí. Èmi rí bíi instrument tọ́lọ́ fẹ́ lò fún wa. Gbogbo ẹnu ò ṣe máa sọ̀rọ̀ lórí social media. Ṣe báwọn LP tẹ́yìn ń pariwo kiri tẹ́lòmíì torí ẹ̀ sọ Tinubu dọ̀tá, ẹni gbé governor wọn ní Bayelsa State, wọ́n ló táṣìírí wọn yìí. Àwọn party tẹ adopt, ẹ sọ pé they are the best. Ẹnìkan sọ fún mi lánàá, "Bàbá, bàbá gbàgede, shut up jọ. We are talking of young guys. You are talking of a father of a man, or you are talking of a man that bad blood is running in his blood, in his body rather." Mo kàn try láti sọ òyìnbó yẹn pé bó ṣe sọ, but mo summarize ẹ̀ ní ọ̀nà tèmi. But tó túmọ̀ sí ni pé kí n gbẹnu sọ̀hún jáde, à ń sọ̀rọ̀ àwọn ọmọ, àwọn young, àwọn ẹ̀jẹ̀ àwọn ọ̀dọ́ ẹlẹ́jẹ̀ tútù. Wọ́n sọ̀rọ̀ ẹ̀ tó jẹ́jẹ́ gbóná ló ràn lára ẹ̀. Obi ní the best candidate among them, let Obi come. Mo rẹ́rìn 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 pé fún àgbọ̀ wèrè ìwọ̀n tí mo Obi náà tó pariwo, tó bá débẹ̀ kí ló fẹ́ fi yàtọ̀? Ni mo ṣe bí wálé rè ń jọ yẹn pé ẹjẹ́ àsòdodo, ká ní pòbí ló wà ń bẹ̀ báyìí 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 báyìí, ṣé Nàìjíríà ti yàtọ̀? Nàìjíríà, Tinubu met a sinking ship. Fún láti wá rescue sinking ship yẹn, it will take a lot of years fún láti ẹ̀ ti jẹ́ pé ká máa rí fìrìfì omi sí ship tó ti wọlẹ̀ tó wá kú mast orí ẹ̀ nìkan. Fún wa láti rí i pé complete mast yẹn yọ tán, ó lè gbà lọ́dún 2 o, ká tó wá sọ pé odidi ship yọ tán nú omi. Ìyẹn lè gbà tọdún 8. So that is why tó fi jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ìjọ tí Tinubu ti débẹ̀, hardship ló mú wá, kò mú kinní kan wá. Ẹ mọ̀ gbàtà hardship yẹn ti ń bọ̀ kí yọjú ni in tó máa mú yọjú lòun kàn ṣe ni subsidy tó yọ. Ẹ mọ̀ kéèyàn máa pile ìyàjọ, kéèyàn máa pile ìyàjọ, kó wá jẹ́ nǹkan tó ń fa ìyà yẹn, kẹ́nìkan wá yọ kúrò pé ìyà yẹn ti tọ́jọ́, kí n tó ti wà lẹ̀ wá rush burúrú. Òun ló ń ṣẹlẹ̀, ilé ló ń ṣẹlẹ̀ ìtàn rí ara rice iye kan, àrèpó iye kan, ẹbí kìíní kan ṣe kìíní kan. Resultant effect àwọn tó ti ba ayé jẹ́ sẹ́yìn ni, kì í ṣe Tinubu ló ṣẹ̀ wá fà á. Yorùbá kì í kó nira báyàn, ìran Yorùbá kan kì í mú nira bẹ́ẹ̀dá. Mo rò pé yé wa. Ìran tèmi o kì í mú nira bẹ́ẹ̀dá. Àwa dẹ̀ ní tìjú níran wa. That is that. Now, LP yín tẹ̀ ń pọ́nlé, ẹgbẹ́ àṣírí lẹ́nu governorship aspirant wọn. Kí ló máa ń pe governorship? Gubernatorial aspirant. Ẹgbọ́n tó sọ, bá ń play kìíní yẹn kọ́ gbọ́.
I didn't get a letter. Usually they notify your party. But you see, my party chairman, just yesterday they did a press conference after collecting 100 million naira from the governor. They started the sharing formula, started creating problems.
Really?
People like us, I knew from day one.
Udengs.
I am not doing a party.
Udengs, So your party, Udengs, so your party chairman collected 100 million from the governor.
Yes.
Can you tell us more about that?
100 million naira, and said he sent 50 million naira to national, and though the national have denied it, and then the sharing of the other 50 million naira started bringing argument. They went to organize a press briefing that they have decided to support the AD. The party chairman is an appointee of the governor. Right from day one, I knew, and I had blown this alarm before, that these people are not working for me. And when I go to campaign, I tell Bayelsa people, it's only the national, the state woman leader that goes with me. The rest have given me conditions. I should bring so so amount, I should bring so so. I don't have that kind of money. I didn't come here because of money. I came here because of the issues that affect my people. And so far, so good.
I have been supported by my friends and my business. I'm an engineer, I practice. From there, I've been able to battle them to this point. All overtures to get me out of this race have failed. They spread all kinds of rumors. "Oh, he has settled with you then. We have settled with him. He will work with us." They paid them 100 million. The argument is on. They are fighting now. The chairman has left town. I have reported to the national chairman. I have raised a publication to that effect, and they are dealing with it. For me, they are not important. They are going to be distracting me in this election if I focus on those We have known them to be most.
So you're saying your party So you're saying your So you're saying the Labour Party.
Any man that stands
So you're saying the Labour Party in your state is already compromised, that the party chairman has collected 100 million and they are not working for you.
LP 28, LP 29, Obi 30. Ó ti yá o. Òtítà fún APC, party olè ní wọ́n. PDP yẹn 419, LP nìkan ló yàtọ̀. Ṣé irọ́ ni? Irọ́ gbu, irọ́ pa gbogbo yín. Ẹ̀yin tẹ́ fẹ́ kú lóbi lórí party ẹ̀rẹ́ o. Even to their gubernatorial aspirant tó ń dìbò lẹ́nìí, wọ́n ti gba 100 million. Wàláì, ká náà wọn náà wà ń bẹ̀, Nigeria will have worse than this. Wọ́n máa yọ gbóngbó tó máa lù ú fọ́ lórí ni. Ẹ jẹ́ àsinmi ẹ̀dọ́, ẹ jẹ́ àṣe sùúrù. There is no sacred cow anywhere. There is no any sacred cow anywhere. Ẹgbọ́n tó bì sọ lánàá, ó ní mọ́tò tí wọ́n rà yẹn, ó ní normal pé because it is the official car. He will have done more than that tó bá wà ń bẹ̀. Ẹ má jẹ́ àkúlé candidate kan lórí. Ọlọ́run ti gbé Tinubu síbi, ó ti gbé síbẹ̀ náà. You should recognize your own and you should thank God. You should be contented with God, what God has done for you as a Yoruba man. And you not even proud that from your race lọ́lọ́run ti lọ padà yọ Yorùbá jáde kó wá rule wa? Fúlàní ti ṣe tiwọn láìmọye ọdún. Yar'Adua, Fúlàní ni. Buhari, Fúlàní ni. Yar'Adua spend about 2 years immediately after tí Yorùbá kó ń bẹ. Fúlàní náà tún bọ́ síbi olódìdí ọdún 8, ó jẹ́ 10 years. Yorùbá kan lo 8 years, ìkejì ló tún ṣe bọ̀ síbẹ̀ yìí. South South tún lo 6 years péré, àti ìlò tó 10 years wọn o. Ẹ wàá mọye tán ti lò sẹ́yìn kò tiẹ̀ tó di pé 2019 àbí 1999 dé. Kí ló wá dé? Ẹ já ṣe sùúrù, ẹ já sí mẹ́dọ̀. Ọlọ́run ti bá wa gbé bàbá ẹ̀ síbi, ó ti gbé síbẹ̀ náà. Àwa ní ká identify how are we going to maximize the profit látàrẹ̀. Àwa ní ká maximize ẹ̀. Àló ń yà mí lẹ́nu kí Yorùbá máa sọ fẹ́mi pé mò ń ṣe tribalism. Torí kí lẹ ṣe wá ń pariwo Yorùbá Nation? Kì í ṣe torí tribal, torí tribe yín ni? Kí ni ìbá tún ṣe bí ò ṣe tribalism tẹ́lẹ̀? Àbí ilẹ̀ Yorùbá là ń jà fún? Mo wá tún sọ̀rọ̀ in favour of that Yorùbá, ẹ tún ní kí n keep quiet, mo ṣe tribalism. I read it in the comment that keep quiet, Baba Gbàgede, you are doing tribalism. Rèé ẹ, kí ni bá wa ṣe tẹ́lẹ̀ o? Ṣé kí n máa ṣe journalism ni kí n máa ṣe, àbí communalism, àbí communityism, àbí kí ni kí n ṣe? I will do tribalism because I'm a Yoruba man. I only want Yoruba to be ahead. And mark you, I want Yoruba to be out of this shit. I want Yoruba to have freedom. I want us to be free from this insecurity. I want us to be free of the dominance from the Fulanis, even the captive from Igbos. Gbogbo àwọn nǹkan tí Igbo ṣe fún wa, fẹ́ ká free. They are planning to just captivate us. I don't know why they want us to be in their captivity. We are, mark you, it's not possible. Ìran kan ò ju ìran kan lọ, ìkan náà ni gbogbo wa. Although thanks to Aguiyi-Ironsi tó lọ ń dà wá pọ̀, káná ti fi wálẹ̀ region jẹ́jẹ́ ni wọ́n bá ti máa wo Yorùbá lókè tẹ́ẹ̀ nísìn. In fact, ẹ mọ kéèyàn wọ aeroplane àti kéèyàn wọ mọ́tò, ẹ wo distance yẹn síra wọn, bẹ́ẹ̀ náà bá ṣe máa wo Yorùbá. Awólọ́wọ̀ ti fún wa prototype yẹn and we could have just build on that prototype, but unfortunately that man came, he united everybody.
Cancel anything regional government, which is the best government so far, which is the best government. Àfi kó ní kálukú kó lè lẹ́nu ọ̀rọ̀, àfi kó ní kálukú lè lẹ́nu ọ̀rọ̀. Ẹ fi bàbá yìí lẹ̀ o, ẹ jẹ́ kó rule ìjọba ẹ o. Your failure to acknowledge him kò kú tí ẹ̀ túnrún kan lára ẹ̀. Ẹ gbọ́, ó tún ti wà Saudi, ó ti wà ní World Summit ní Saudi, Saudi and African Summit rather, ó ti wà ń bẹ̀. Ó bá tún máa dé ní wàá tún yá o, wọn á náà tún pé world president kò tó bẹ́ẹ̀ láti represent Nàìjíríà lẹ́yìn òun nìkan, àfàwọn social media president. Orí social media làwọn yẹn ti máa máa represent. Ṣùgbọ́n tó bá ń sọ pé Nigerian president, it is Bola Ahmed Tinubu and no any other person. Mo mọ̀ pé statement yẹn máa ń bí àwọn tí wọ́n like ẹ̀ nú gan, wọ́n fẹ́ kí n sọ, and I will continue saying it because the man has planned for us. It is now left for Yorubas to recognize him and identify with him and take what we want to take from him, ká lè dóbi tó ayọ̀. Our failure to do that, àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀. So gbẹ̀yìn tẹ̀ ń kọ́ síbẹ̀ pé with this your Tinubu you are selling for us, what happens to Yorùbá after 8 years? Solution mo ti sọ fún yín yẹn. Èmi ò ní summary, mi ní sọ ju bí mo ṣe summarize ẹ̀ yẹn lọ. Ẹni tí ò bá wáyé, call me, I will tell you. And mark, if you even call me, I may decide not to pick your call anymore. That's just it, because as soon as tó bá ti gbé ẹnu lé ọ̀rọ̀, tí n bá ti rí bó ṣe present ẹ̀, máa ti mọ̀ pé you are, we are dem na dem dem. Màá kàn ra fún ẹ lẹ́ excuse kan, máa excuse ara mi ni, kò jù bẹ́ẹ̀ lọ. N bá ti rí bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹni tẹ́ ń bá sọ̀rọ̀, experience man, èmi náà ń ṣọmọdé. Bá ti rí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀, máa ti mọ ibi tẹ́ belongs to. So ẹ tó bá jẹ́ tí mo lè bá sọ̀rọ̀ fine fine, tí mo lè ṣàlàyé fún àwùjọ, tó bá dẹ̀ jẹ́ tó yẹ kí n excuse ni, I just excuse and get out. Àwọn èso ọmọ ẹ pé mo ṣe ọ̀kan lọ́wọ́, then I forget about it. So ẹ jẹ́ kí àwa Yorùbá ká fìmọ̀ ṣọ̀kan, ká fìmọ̀ ṣọ̀kan, ká parapọ̀. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Kódà àwọn tẹ́ ń tẹ̀lé inú àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ bá mi share ẹ̀ fún wọn, káwọn náà listen sí, kí wọ́n gbọ́ solution sọ̀rọ̀. Ariwo kọ́ ni music o, rárá. Ẹnu ò dẹ̀ ṣe, ẹni ní kọ́kọ́rọ́ lọ́wọ́ báyìí ló ń ṣe. Ẹ tí ò ní kọ́kọ́rọ́, garugaru kan ò ṣílẹ̀kùn. Ẹni bá ní kọ́kọ́rọ́ ló ṣí. Mo sọ yìí, mo dúró náà, ó sì kùn níkùn mi bẹ̀ tó tán lẹ́nu láàárọ̀ yìí láyọ̀.
The size and scale of Lagos must not take us another 6 decades. We can do it in one decade. A fully networked and connected Nigeria by rail, gas, fiber, digital optics, and road network can be constructed in less than 20 years. Establishing thriving industrial zones in every Nigerian zone is possible before 2030. Let's use the next 2 decades to craft strategies that have relentless backing of our collective will. You have my commitment that my government will act on all the promises and the summit report when it is received from you. Be ready to challenge me after you've crafted those recommendations based upon high intellectual inquisitiveness and workable plans. I'm not standing here to say I'm perfect, distinguished ladies and gentlemen. I will make mistakes as a human being. I'm ready to listen to you, correct the mistakes, And move on.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá.